Èmi àti Alhaji Wasiu Alabi Pasuma, ní 2006 lèmi àti wọn ti pàdé láti jọ ń ṣiṣẹ́ ni. Mo rí pé Alhaji Wasiu Alabi Pasuma, nípa ọ̀rọ̀ wọn, nípa ìṣesí wọn, ojú ọ̀nà òun lẹlòmíín wà tẹ́lẹ̀tẹ́lẹ̀, ṣùgbọ́n torí pé kí làwọn èèyàn fẹ́ sọ, ó yẹ kí n ti gòkè àgbà. Àwọn tí wọ́n ń wò yẹn pé wọ́n ti wà lókè àgbà yẹn.
Aláǹgẹ̀rẹ̀.
Ogun ti dáyé ọjọ́ pẹ́, ọ̀tẹ̀ ti dáyé ọ̀nà jìn, ojú ànábì rí tó ilá ìlà tó jọba. Ẹnikẹ́ni tó bá ti jẹ orí màálù, ẹran kéékèèké kò lè ká lẹ́nu mọ́. Ló bá ra wọlé yahoo. Ọmọkùnrin wa máa ń bá ìyá ọmọdébìnrin, ó máa ń bá ara jà, ń ra foodstuff, gbé mọ́tò oríṣiríṣi kọjá. Mọ́tò oríṣiríṣi tó ń gbé kọjá yìí ló ràn mọ́ ọ̀dọ́mọdébìnrin, ló ràn mọ́jú. Ẹ dẹ̀ mọ̀ pé mo sọ fún yín pé ó ti ní àfẹ́sọ́nà kan, pé ọmọ yahoo kan fẹ́ fún lówó láyé, ó fún ní ₦50 million. Ṣùgbọ́n pàtó bá dé bí ọdún 2.5, méjì wá o, ibùsọ̀ rere ní kí n sẹ́rù mi sí. Gbogbo ogun tí ó bẹ̀rẹ̀ nítorí wa o, kó má padà wá borí wa o.
Àtàgbà àtọmọdé, kájọ máa gbẹ́tò yìí o.
Olúgbèmí Kẹ́hìndé Béjúwá, producer olúọmọ tọ̀rọ̀ torin ẹ̀ òun lórúkọ mi. Music producer ni mí, presenter ni mí, mo tún ní àwọn other businesses mi tí mo tún ń ṣe. Lára àwọn orin tí mo ti ṣe, ara ẹ̀ ní Kún Fáyà Kún, àṣẹ Ọlọ́wọ́n Ọba, kún fáyà kún, àṣẹ Ọlọ́wọ́n Ọba. Tó bá ti fi sọ̀rọ̀ ẹ̀dá, Ọlọ́wọ́n Ọba ti dé nìyẹn. Àṣẹ Ọlọ́wọ́n Ọba ní ẹnikẹ́ni ò lè yí padà o. Kún kún fáyà kún, àṣẹ Ọlọ́wọ́n Ọba. Lẹ́yìn yẹn, mo wá ṣe interpretation. Bẹ́ẹ̀ mo ti kọ Kò ní túmọ̀ sí mi ni, kò ní túmọ̀ sí mi. Ọ̀rọ̀ téèyàn bá ń sọ nípa mi, èrò tí wọ́n bá ń rò lọ́kàn wọn, èrò tí wọ́n bá ń rò sí mi, opinion wọn kọ́ ló count rárá. Tí wọ́n ní tí n bá ti lè wà dúró lórí òtítọ́, máa jẹ lọ. You may take the right decision but fail. You may take the right step, kó má jẹ lọ. Kò túmọ̀ sí wípé failure ló jẹ́ ó láyé. Kí làwọn ayé máa sọ ló ń ṣọpọ̀ èèyàn. Kí làwọn ayé fẹ́ wí ló ń ṣe ẹ́. Ayé gangan gan ò dẹ̀ ráyé rárá. Ayé bí ṣe o. Ayé láti rádìyẹ tó yẹ́yìn tó dẹ̀ pamọ́. Owó mọ́ dàgbà, inú olówó ẹ̀ wà ń dùn ó. Ibẹ̀ láti rádìyẹ tó yẹ́yìn tí ó pamọ́. Ìkan tún yé tiẹ̀, gbogbo ẹ̀yìn ẹ̀ lójó mu. Ṣẹ́jọ́ adìyẹ ni àbẹ́jọ́ olówó òun adìyẹ o? Ṣó nítumọ̀ sí mi àbó nítumọ̀ sí wọ gangan? Ó ní túmọ̀ sí gbogbo wa. Tó tá a bá ń wo ṣe rí ọ̀rọ̀ life, ṣe rẹ́ni tó ti jẹ odidi orí màálù, odidi orí màálù wọ́n fi ṣe lálejò, ó jẹ tán, wàláì, ẹran kéékèèké ò lè kà lẹ́nu mọ́. Ṣe rí, ẹ jẹ́ n kọ́kọ́ pass message mi across àwọn ọkùnrin. Àwọn nǹkan tá a máa ń inherit tí ò ń ṣe ogún, tí ò ń ṣe ogún tá a dé bá, ṣùgbọ́n a inherit ẹ̀ látara àwọn nǹkan ìgbésẹ̀ wa ní láì. Mo sọ pé ẹni tó ti jó odidi orí màálù, wọ́n fi ṣe lálejò, ó jẹ tán, ẹran kéékèèké ò lè ka lẹ́nu mọ́. Òun ló díá fáwọn ìgbésẹ̀ tá à ń gbé lóde ayé pẹ̀lú àwọn èèyàn tá à ń tẹ̀lé, tá a pè lábo. A gbọ́dọ̀ wà very very extraordinary careful pẹ̀lú àwọn ìgbésẹ̀ wa. Ẹ jẹ́ n sọ kíní kan fún yín. Ẹni tó ti fọ́ lówó, ẹni tó ti fẹ́ ọlọ́rọ̀, ẹni tó ti fẹ́ àfáà, ẹni tó ti fẹ́ wòlíì, ẹni tó ti fẹ́ senator, ó tún máa ṣe báríbakú, ó tún ti fẹ́ ọmọ yahoo, ẹnu ẹ̀ ti wáìdì, ẹnu ẹ̀ ti fẹ̀. Ẹ wá jẹ́ n bi yín léèrè ọ̀rọ̀ kan pé irú ìgbésẹ̀ wo lẹ wá fẹ́ kírú àwọn ẹ̀dá bẹ́ẹ̀ gbé by the time tí wọ́n bá fẹ́ marry? Mo sọ fún yín pé èèyàn tó bá ti jẹ odidi orí màálù, àwọn ẹran kéékèèké kò lè ka lẹ́nu mọ́. Gbogbo ẹ̀yin tó bá jẹ́ àfẹ́sọ́nà, tẹ́ bá ní àfẹ́sọ́nà lọ́kùnrin lóbìnrin, ẹ yá mi létí yín ní ìkànnì tá a wà yìí. Ṣé ráwọn kọ́kọ́ máa ń ṣẹlẹ̀ sáwọ̀ ẹ̀dá èèyàn tá a kì í kíyèsí lóde ayé? Ṣé rí kí ogun tó dogun, á ti kọ́ máa fara hàn ní díẹ̀díẹ̀, ṣùgbọ́n àwọn ẹ̀dá èèyàn a kì í láǹfààní àti mọ̀ pé kí nìyẹn má ti fẹ́ dogun. Ṣé rí gbogbo ohun tí èèyàn bá ti fẹ́ ṣe láyé tó bá ti ń mọ̀yàn lára jù, gbogbo ohun tí èèyàn bá ti ń ṣe láyé tó bá ti ń yá fìrìfìrì jù, ó ti fẹ́ máa di ogun. Ṣùgbọ́n tá a bá láǹfààní àti wò dáadáa kó tó dogun yẹn, tá a bá túṣu ẹ̀ dísàlẹ̀ kòkò, àwọn ẹ̀dá èèyàn à ní mọ̀ wípé ó ti fẹ́ máa dogun. Ṣe ráwọn obìnrin tó jẹ́ pé wọ́n láǹfààní àti máa fẹ́ ọkọ kan, ọkọ méjì, àfẹ́sọ́nà ìkẹta, ìkẹrin, ẹ yá mi létí yín, mo fẹ́ kẹ́ ẹ kọ́gbọ́n náà ọ̀rọ̀ tí mo fẹ́ sọ yìí. Àǹtí kan nìyí, arẹwà ni, ó rẹwà gan, ọmọléèwé ni.
Ó ṣetán léèwé, àtàpátá dìde làwọn òbí ẹ̀. Àwọn òbí ẹ̀ ò lówó, ṣùgbọ́n wọ́n tiraka fún kó tó di pé ó jáde léèwé. Màmá ẹ̀, foodstuff ni màmá ẹ̀ ń tà níbì kan, mi ò ní dárúkọ ìlú. Màmá ẹ̀ máa ń tà dáadáa, àwọn èèyàn máa ń bá ìyá ẹ̀ rajà, ó dẹ̀ máa ń assist ìyá ẹ̀, ó máa ń ràn ìyá ẹ̀ lọ́wọ́. Mo ṣe ní pé ńgbà míì, àwọn tó bá ti mọ̀yàn lára ńgbà míì ló máa ń padà wá dógùn báwo ẹ̀dá èèyàn, àmọ́ àkì ń láǹfààní àti ṣàkíyèsí ẹ̀. Ọmọ tá à ń wí yìí, kó tó di pé ẹni tó jẹ́ pé gẹ́gẹ́ bí àfẹ́sọ́nà ẹ̀, òun wà níléèwé, òun ò tí ì jáde. Àfẹ́sọ́nà ẹ̀ yẹn jù lọ díẹ̀, bí ọdún 1 àbí ọdún 2 náà fi jura wọn lọ, ṣùgbọ́n wọ́n ń communicate bí àṣà olóyìnbó, wọ́n máa ń sọ̀rọ̀. Báwo ni, ṣó wà pa, níbo ló bá dé, báwo ni school, báwo ni education, wọ́n ń communicate. Mo sọ pé ẹja dúró de orí Ọlọ́run, ẹja dúró dàsìkò Ọlọ́run. Ẹ wá wo ẹnìkan, ìyá ẹ ti kìlọ̀ fún kí ìyá ẹ tó kúrò láyé. Ṣe rí àwọn ìmọ̀ràn táwọn òbí wa bá gbà wá, ẹja tẹ̀lé o. Ìbá àṣọkùnrin, ìbá àṣọbìnrin, ìbá àṣọmọdé, ìbá àṣàgbà. Ìyá ẹ sọ fún pé ọmọ mi, kò sí ìyà, kò sí ojú tó lè máa pọ́n ẹ láyé, má ṣe yahoo o. Kò sí ìyà, kò sí ìyà tó lè máa jẹ ẹ́ láyé, má mú nǹkan ní nǹkan mọ́ tiẹ̀ o. Ohun tó fẹ́ jẹ dọjọ́ alẹ́, mo ti fi lé ẹ lọ́wọ́. Ṣé àwọn kankan míì wà tó ṣe pé àwọn òbí wa ti fún wa, tó ṣe pé àwa gan fúnra wa gan á láǹfààní àti ṣàkíyèsí pé àwọn òbí wa ti fún wa, inbuilt ni? Òun làwọn ẹ̀kọ́ tí wọ́n kọ́ wa ńgbà tá a wà ní kékeré, òun làwọn ẹ̀kọ́ àtàwọn ọ̀rọ̀ tí wọ́n sọ fún wa pé ọmọ mi, má ṣe báyìí o, má ṣe báyìí, báyìí báyìí ni kò tẹ̀lé o. Ló bá ra wọlé yahoo, ó wá jẹ lọ nídìí yahoo yìí. Ọmọkùnrin wa máa ń bá ìyá ọmọdébìnrin, ó máa ń bá ara jà, ń ra foodstuff, à ń ra rẹsì, ra gààrí, ó máa ń kọjá ń bẹ̀, gbé mọ́tò oríṣiríṣi kọjá. Mọ́tò oríṣiríṣi tó ń gbé kọjá yìí ló ràn mọ́ ọ̀dọ́mọdébìnrin, ló ràn mọ́jú. Ẹ dẹ̀ mọ̀ pé mo sọ fún yín pé ó ti ní àfẹ́sọ́nà kan níléèwé, òun ò tí ì jáde, òun wà ní final year. Lòun àtọmọ yahoo yìí bá bẹ̀rẹ̀. Ìyá ẹ̀ mọ̀ sí o, ìyá ẹ̀ mọ̀ sí pé ọmọ yahoo kan fẹ́ fún lówó láyé, ó fún ní ₦50 million. Kẹ́ ẹ bá lè mọ̀ pé owó tọmọ yahoo yẹn jẹ, owó yẹn pọ̀ gan. Ó wá gbé ₦50 million yẹn, ó gbé kúrò nílùú tó ń gbé, ó lọ kọ́lé síbàdàn. Ó wá fi orúkọ ọkọ ẹ̀ àfẹ́sọ́nà yẹn, òun ló fi kọ́, òun ló fi ralẹ̀, òun ló fi ṣe gbogbo nǹkan. Ó lóun fẹ́ surprise ẹ̀, ṣùgbọ́n ó ti fi ọmọ yahoo yẹn lẹ̀ bíi a year ago, ó ti fi sílẹ̀, wọn ò ń ríra mọ́. Ṣùgbọ́n pàtó bá dé bí ọdún 2.5 tí wọ́n ti fira wọn lẹ̀, ọmọ yahoo yẹn ti wá ya wèrè, nǹkan ti dàrú fún. Ṣé ẹ̀dẹ̀ mọ̀ pé mo sọ fún yín pé ó fún ní ₦50 million? ₦50 million yẹn ló lọ fi kọ́lé. Orúkọ ọkọ ẹ̀ àfẹ́sọ́nà ẹ̀ ló fi síbẹ̀, ó fẹ́ fi surprise ẹ̀. Ó ṣáà surprise ẹ̀, wọ́n kó lọ bẹ̀, wọ́n ń gbé bẹ̀ nílùú Ìbàdàn. Wọ́n wá dé ìlú Ìbàdàn yẹn, kò wá pẹ́. Ọlọ́run ló mọ bí wèrè yìí ṣe mọlé wọn, ibi tí wọ́n kó lọ, Ọlọ́run mọ bó ṣe mọ bẹ̀. Wọ́n ṣe fẹ́ jáde níjọ́ kan nìyẹn nínú káà, ló bá lọ sọ fún wọn pé wèrè yìí bá súnmọ́kọ ẹ̀, ìyẹn àfẹ́sọ́nà ẹ̀ tí wọ́n jọ fẹ́ fẹ́ra wọn, pé kì í ṣe ẹni tó lè fẹ́, kòròfo ni o. Ó wá yà á lẹ́nu, kì í ṣe ẹni tóun lè fẹ́, pé kòròfo ni. Ibo lòun yìí ti wá? Òun gan ti ń gbàgbé, kò mọ̀ pé wẹ́ẹ̀ ni ìgbà yẹn ó ti padà wá di ẹni tó yẹ pé ó ti ya wèrè tí wọn ò mọ̀ mọ́. Mo sọ fún yín pé púpọ̀ àwọn èèyàn wa, ẹ̀yin ọmọ wa, ẹ̀yin òbí, ẹ̀yin alágbàtọ́, ẹ bá àwọn ọmọ yín sọ̀rọ̀. Kò sí nǹkan kan tó lọ gbé, kò sí nǹkan kan tá a máa ṣe gbé, kò dẹ̀ sí nǹkan kan tó lọ títí. Tí bá sọ fún yín pé ọmọ yẹn náà tó jẹ́ àfẹ́sọ́nà ẹ̀ ńgbà náà tó wá di ọkọ ẹ̀, ṣó yẹ kó gbà fún? Kò yẹ kó bí léèrè pé ńbo lo ti rówó tó fi kọ́lé? Ṣé ilé kíkọ́ ₦50 million wá jẹ́ ọmọ kékeré owó? Mo sọ fún yín lẹ́ẹ̀kan nígbà tí mo bẹ̀rẹ̀ ọ̀rọ̀ mi, ẹnikẹ́ni tó bá ti jẹ orí màálù, ẹran kéékèèké kò lè ká lẹ́nu mọ́. Ṣé rí bó ṣe ń wá kéékèèké, tá ń ṣe kéékèèké, tá ń lọ kéékèèké yìí, ẹja máa gbà bẹ́ẹ̀ o, ẹja máa lò bẹ́ẹ̀. Bá bá ti pẹ́, tá bá ti ń ṣe bẹ́ẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀, tó bá dijọ́ ọjọ́ kan ọjọ́ kan, tó bá dijọ́ kan ọjọ́ kan, Ọlọ́run ọba mi òkè yóò mú wa jánà. Ṣé rí ẹlòmíì ti jánà tẹ́lẹ̀tẹ́lẹ̀, ojú ọ̀nà òun lẹlòmíì wà tẹ́lẹ̀tẹ́lẹ̀, ṣùgbọ́n torí pé kí làwọn èèyàn fẹ́ sọ, kíní yìí ń pẹ́ jù, ó yẹ kó ti rí báyìí, ó yẹ kí n ti mú báyìí, ó yẹ kí n ti lò báyìí, ó yẹ kí n ti gòkè àgbà. Òkè àgbà tá a dẹ̀ ń sọ yẹn ò rọrùn láti gùn fún gbogbo ẹ̀dá èèyàn tó bá fẹ́ gòkè àgbà yẹn. Step by step lọ̀rọ̀ ilé ayé yìí, one step before another lọ̀rọ̀ ilé ayé. Kò ṣeé gòkè àgbà gùn. Àwọn tí wọ́n ń wò yẹn pé wọ́n ti wà lókè àgbà yẹn, wọ́n ti jí tipẹ́ ní. Tá a bá pàdé arẹwà lójú ọ̀nà láago 7 òwúrọ̀, tó tọ́jú tó tọ́nú tó ń wá, tó tọ́jú tó tọ́ ẹnu tó ń wá, Ẹ já bi arẹwà léèrè iye aago tó ti jí. Bóyá aago bíi 4 àbí 5:30 ló ti jí, ló ti wẹ̀ kó tó di pé ó máa wùn wá yẹn. Gbogbo ohun tẹ́ bá ti rí tó bá ti rẹwà lójú àwọn ọmọ ẹ̀dá èèyàn, àìmọye underground jobs tí wọ́n ti ṣe pẹ̀lú nǹkan tá a rí tó ń rẹwà lójú wa àtàwọn nǹkan táwa rí tó ń wù wá yẹn. Ṣùgbọ́n púpọ̀ àwọn nǹkan míì tí ò wù wá yẹn, torí pé wọn ò tí ì ṣiṣẹ́ débẹ̀ ni. Mo sọ pé ilé tá à tí ì kọ́, ó dáa ju èyí tán ti kọ́ lọ o. Èyí tán ti kọ́ àti rí àrà tán fi dá o. Ilé tá ò tí ì kọ́ dáa ju èyí tán ti kọ́ tán. Èyí tán ti kọ́ tán àti rí àrà tán fi dá o. Àròpin tènìyàn, ìwọ ni kó bẹ Ọlọ́run kó fi kún fàyà kún ìyàwọn aláròpin lẹ́nu. Ṣé ráwọn nǹkan míì tá à ti ṣe, ẹja ní sùúrù. Ṣe rí òkìkí tá à ti ní, ẹja ní sùúrù. Ṣe ráwọn òde tí wọ́n ti pè wá sí, ẹja ní sùúrù. Ṣe rí àwọn ìgbà míì, àìmọye àwọn àbùkù téèyàn sì máa kàn kó tó di pé èèyàn já ojú ọ̀nà, àìmọye àbùkù. Àwọn òde gbà wípé gbogbo òwọ̀sí kọ́ ló ṣe é kàn ọ́. Àwọn òwọ̀sí mi máa ń wà tó ṣe pé tá a bá kọ́, àní débi tá a fẹ́ dé. Olówó gbàyàwó ọ̀lẹ ni, ọ̀lẹ ń ṣe láìláà. Bí ọ̀lẹ ò bá ṣe láìláà, kò sí nǹkan kan tó lè máa ṣe. Àmọ́ ọ̀lẹ wá lágbára àti ṣe nǹkan mẹ́ta o, torí pé ọ̀lẹ ò lówó lọ́wọ́, ṣùgbọ́n ó fẹ́ arẹwà. Ṣùgbọ́n ìwọ tó ò lówó lọ́wọ́ náà tó lọ fẹ́ arẹwà, ó yẹ kó ti mọ̀ pé ó lè di gbígbà fẹ́ni tó bá lówó lọ́wọ́. Ṣùgbọ́n nǹkan mẹ́ta yìí ló lè ṣe. Bólówó bá gbàyàwó ọ̀lẹ, tọ́lẹ ò dẹ̀ lágbára, ọ̀lẹ láǹfààní àti sọ pé ó ní sùúrù láì ṣe nǹkan kan. Ọ̀lẹ láǹfààní àti jà bó bá lágbára jọ lówó ọ̀hún lọ. Ó lè wàá jà wá jẹun tó máa padà wá gbé ẹdọ́gba ẹ̀wọ̀n nìyẹn. Àmọ́ ìkẹta ni pé kò dúró de ìdájọ́ Ọlọ́run. Gbogbo ẹ̀dákẹ́dá èèyàn tẹ́ bá ti rí tó bá ti dúró de ìdájọ́ Ọlọ́run, wàláì, gbogbo nǹkan láyé yìí ló máa padà wá tó. Ṣẹ́dẹ̀mọ̀ aláǹfààní àti wáyé lẹ́ẹ̀kan, a dẹ̀ láǹfààní àti padà lẹ́ẹ̀kan. Ọlọ́run ọba ò wá fún ẹnìkan kan ní second chance láti lò. Ṣùgbọ́n gbà míì, tá a bá wà nínú ìṣòro, tá a bá dìde nínú ìṣòro, tá a bá kúrò nínú ìṣòro, tá a bá láǹfààní àti yọ nínú ọ̀fìn ìṣòro ńgbà míì, Ọlọ́run máa ń fáwọn èèyàn kan ní second chance lẹ́ẹ̀kọ̀ọ̀kan, àmọ́ irú wọn ò wọ́pọ̀.
Ìròyìn ayọ̀ rèé fún gbogbo ẹni tó wà ní London àtàgbègbè ẹ̀. Arahim Afro-Caribbean Cash and Carry, import and export of African foods, also help to pay school fee in UK for Nigeria with money transfer to UK and back to Nigeria. Arahim Afro-Caribbean Cash and Carry wà ní Rainham, Essex, RM139 YS, Upminster Road, South Rainham, London. Gbogbo èyí tẹ́ wà ní London pátá, ó yá, ẹ nìṣó lọ́dọ̀ Arahim Afro-Caribbean Cash and Carry. Ibẹ̀ gangan ìfọ̀kànbalẹ̀ wà.
Mo ṣe ní pé bàbá ṣe ń láǹfààní àti máa gbọ́ orin, ẹja láǹfààní àti máa gbọ́ ọ̀rọ̀, ẹja máa láǹfààní àti máa kẹ́kọ̀ọ́, torí pé nǹkan mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ láwálé ayé yìí la wá ṣe. Awálé ayé, àwa jórúkọ. Awálé ayé, àwábẹ̀ wá kẹ́kọ̀ọ́. Awálé ayé yìí, adẹ̀wábẹ̀ lẹ́yìn ìgbà tá a bá dàgbà dàgbà, tá a bá dògbó, àwábẹ̀ náà, àwa kú. Ṣùgbọ́n ká tó kú yẹn kó gbogbo ohun tójú òkú bá rí inú sàárè, ẹja gbà pé ikú ló mú bá. Ṣẹ́rí àbá àtò lọ́wọ̀wọ́ ńgbà míì, ká máa tò lọ́wọ̀wọ́, ká máa dúró de orí Ọlọ́run. Ẹni tí ò ní tó lọ́wọ́ kò ní tó lọ́wọ́. Àbá àdẹ̀ṣe gìrìgìrì ńgbà míì, ká máa dúró de lórí Ọlọ́run. Àwọn tó máa tó lọ́wọ́, ó máa tó lọ́wọ́. Ṣùgbọ́n ńgbà míì, ṣẹ́rí gbogbo àwọn tó wà successful láyé, they go extra miles torí pé wọ́n fẹ́ jẹ́ èèyàn. Extra miles tí mo wá ń sọ yẹn, kì í ṣe pé bóyá in abnormality kọ́ ni mo ń sọ o, in a normal way. Tó o bá mú good character, tó o bá mú new character jáde fáwọn èèyàn, tó bá pẹ́ existing character náà ló ń lò, àwọn èèyàn lè má lè láǹfààní àti tètè mọ̀ ẹ́. Mo sọ pé kò sí gbogbo ẹnikẹ́ni tẹ́ bá rí láyè tó bá wà successful, wọ́n go extra miles ni. Lára àwọn extra miles ni làwọn nǹkan tá à ń ṣe lójoojúmọ́. Ṣùgbọ́n ṣé gbogbo nǹkan tá à ń ṣe lójoojúmọ́ ẹ ló dì tẹ́wọ́ gbà lọ́wọ́ àwọn èèyàn ni? Ẹlòmíì á ní good story, wà á ní good production gbà mí, ayé lè má gbà á, wọ́n lè láwọn ò gbọ́. Iṣẹ́ gbogbo àwọn ètò tá a ṣe lórí rédíò àbí lórí tẹlifíṣàn àbí lórí ayélujára báyìí, òun làwọn èèyàn ló dì tẹ́wọ́ gbà láwọ́ èèyàn. Ṣùgbọ́n èyí táyé bá fẹ́ gbà ní gbogbo ohun tá a bá fẹ́ ṣe ń gbà mí nà kó àwa gan fúnra wa gan àmọ́. Mo sọ pé gbogbo ẹnikẹ́ni tó bá fẹ́ wà successful láyé, ó gbọ́dọ̀ act àwọn nǹkan míì tó jẹ́ extra báwọn nǹkan míì tó bá ti ń ṣe, kí nǹkan ẹ̀ lè bá a láǹfààní àti yàtọ̀. Torí pé tí ò bá ti yàtọ̀, kò ní tuntun lójú ayé. Tí ò bá dẹ̀ ti tuntun lójú wọn, kò jẹ́ nǹkan lójú wọn. Gbogbo ohun tá à ń ṣe nínú ilé ayé, nítorí àwọn èèyàn la ṣe ń ṣe. Èyí tá à ń ṣe yìí, à ṣe nítorí pé kẹ́ lè bá láǹfààní àti wò ó. À ń ṣe nítorí pé kẹ́ lè bá láǹfààní àti gbọ́ wa. À ń ṣe nítorí pé àwa gan ò mọbi tó máa dé.
À ń ṣe torí pé àmọ́ èyí tá a fẹ́ ṣe tó máa dì tẹ́wọ́gbà. À ń ṣe torí pé aláǹfààní àti máa ṣe gbogbo gbàkúgbà, a dẹ̀ gbọ́dọ̀ máa láǹfààní àti máa ṣe. Àdẹ̀ máa ń dúpẹ́ lọ́wọ́ yín o, pàápàá ètò CAS. Ẹ mọ̀ mọ́ ní Kasnati ọmọdé jòjò.
Ètò ẹ̀, ọ̀rọ̀ ẹ̀.
Bó ṣe dùn ló ń kọ́ ni lọ́gbọ́n tó ayé ń fẹ́. Bẹ́ẹ̀ ṣe wá ń fẹ́ wa, àìní fẹ́ wa mọ́. Ọlọ́run ọba mi òkè wa ní gbé báyìí. Ṣe wá rí, stage by stage, level by level lọ̀rọ̀ ilé ayé yìí. Ibi tó o bá tí ì dé, ọ̀rọ̀ tán tí ì pè ẹ́ sí kò tí ì nítumọ̀ pé wọn ò ní padà wá pè ẹ́ sí, àmọ́ tásìkò bá ti tó, wọ́n á padà wá pè ẹ́. Ṣe rí, ọ̀pọ̀lọpọ̀ wa la máa ń sá eré kó lè da, ṣùgbọ́n ṣe rí eré kó lè da yẹn, tá a bá ṣọṣe láti mọ bá a ṣe fẹ́ sá, á tún ba eré ohun tó ti dáa tẹ́lẹ̀tẹ́lẹ̀, á tún láǹfààní àti bàjẹ́. Ṣe rí, ìlànà kan ṣoṣo báyìí lọ́lọ́run láàlẹ́ fún gbogbo àwọn ẹ̀dá yẹn o, wàláì kò pé méjì. Ṣùgbọ́n tá a bá láǹfààní àti tẹ̀lé àwọn ìlànà yẹn, wàláì a máa jẹ lọ. N tójú èèyàn máa rí láyé á padà rí, n tójú èèyàn ò dẹ̀ ní rí láyé kò ní padà rí. Àbá sáré ká sáré jù bẹ́ẹ̀ lọ, a lè sáré kọjá eré. Àbá pọ̀ ṣẹ̀ṣẹ̀ ká pọ̀ ṣẹ̀ṣẹ̀ jù bẹ́ẹ̀ lọ, a lè sáré kọjá kọ́sẹ̀kọ́sẹ̀. Àbá máa lọ ibì kankan náà ká wá dúró lójú kan ṣoṣo rigidi bí omi adágún, ìyẹn ò sọ wípé àní débi tá a fẹ́ dé. Ẹja ní sùúrù, ẹja ṣọ̀ṣe. Ṣe rí ilé ayé yìí, ẹ jẹ́ kí n wá kí ẹ jẹ́ fi crown ẹ̀. Kò sí ohun tá a dà ń bẹ̀ tá a ní padà wàá dà á lẹ̀. Kò sí ohun tá a jẹ́ ń bẹ̀ tó ṣe pé a ní padà wá sọ pé a jẹ́ mọ́. Níwọ̀n bá ìgbà tí wàá ti wá mọ̀ bẹ́ẹ̀, kò wá sí nǹkan kan tó gbọ́dọ̀ wà very very important fún wa láti sọ pé kíní dandan ni dóòlè wípé mo gbọ́dọ̀ ṣe. Ṣùgbọ́n tá a bá ti ní sùúrù, gbogbo ohun tá a fẹ́, Ọlọ́run bá mi òkè yóò padà wá tó wa lọ́wọ́. Èmi àti Alhaji Wasiu Alabi Pasuma, 2006 lèmi àti wọn ti pàdé láti jọ ń ṣiṣẹ́ látòrí Stability títí wá dé ní. Mo rí pé Alhaji Wasiu Alabi Pasuma, wọ́n jẹ́ aṣíwájú tó dáa gan. He is showing the leadership ability. So Alhaji Wasiu Alabi Pasuma, wọ́n jẹ́ ẹni tó jẹ́ pé tẹ́ bá wà pẹ̀lú wọn, inú ayé á máa dùn nípa ọ̀rọ̀ wọn, nípa ìṣesí wọn, nípa ìkóòyàn mọ́ra. Alhaji Wasiu Alabi Pasuma ló jẹ́ kí n fẹ́ràn wọn gẹ́gẹ́ bíi pé èmi náà jẹ́ producer wọn. Tó tá bá ti níṣẹ́ tó wọ́n máa pè mí, bí àmà jẹ́ musical náà, anything tó bá jẹ́ pé orin, wọ́n máa pè mí wípé báyìí báyìí. Kódà gan lọ́wọ́lọ́wọ́ yìí gan, a sì ń ṣèkan lọ́wọ́ tá a pè ní Fuji Gospel, èmi àti wọn àtàwọn other Fuji musicians náà tá a sì ń ṣe lọ́wọ́. Kò dẹ̀ sí nǹkan tẹ́ gbé wá déwájú wọn tí wọ́n ní assist yín. Tó bá ti gbé wá déwájú, tó bá ti pé nǹkan tẹ́ pé ló jẹ́ kó ní ìlọsíwájú, wọ́n ṣe tán láti gbà lọ́wọ́ ẹ pé, ah, ẹ Mr. Bejiwa, wọn ò dẹ̀ kí ń ṣe ẹni tó máa ń ṣègbéraga nítorí pé Ọlọ́run ọba mi ò kì í ti gbéraga. Irọ́ o, wọn kì í dẹ̀ ń look èèyàn náà, wọ́n ń look down on èèyàn. So láti ìgbà tí mo ti mọ̀ wọ́n, bọ́n ṣe ń pọ́n mi lé lèmi náà ń pọ́n wọn lé. So mi ò regret pé mo mọ Alhaji Wasiu Alabi Pasuma láti ìgbà tí mo ti mọ̀ wọ́n. Mo dẹ̀ ń ṣàdúrà fún gbogbo ìgbàkúgbà kọ́lọ́n túbọ̀ wá dá gbogbo wa sí, kọ́lọ́n bá mi dá wọn sí, torí pé wọ́n belong sí ìlọsíwájú ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn. So èèyàn dáadáa ni wọ́n. Gbogbo ìgbàkúgbà tá a bá dẹ̀ ti ríra náà, àtijó àtayọ̀ àti ìdùnnú àjọ máa ń fi ṣiṣẹ́ gbogbo ìgbàkúgbà tíṣẹ́ bá ti pa wá pọ̀. Lẹ́yìn ayé yìí o, ìdájọ́ ló kàn nígbà tá a bá kú. Lẹ́yìn ayé yìí, ìdájọ́ ló kàn nígbà tá a bá kú. Èèyàn ò lè bá ilé ayé jà kó ṣẹ́gun wọn, ń dọ́gbọ́n sógun ayé ni. Ò lè bá ilé ayé jà kó ṣẹ́gun wọn, wọ́n ń dọ́gbọ́n sógun ayé ni. Ẹni jà tiẹ̀ lájàyè ló mórí bọ́, àwàlẹ̀ ayé wá jagun. Ogun ti dáyé ọjọ́ pẹ́, ọ̀nà ti dáyé ọ̀nà jìn. Ogun ti dáyé ọjọ́ pẹ́, ọ̀tẹ̀ ti dáyé ọ̀nà jìn. Ojú ànábì rí tó ìlà ìlà tó jọba. Ojú Jésù Kristi rí tó, hallelujah tó jọba o. Ìgbà tó gun ọ̀hún dójú ẹ̀, Ọlọ́run ní ìwà ànábì òde kú láàrin wọn, kúrò láàrin àwọn kèfèrí o. So àwọn orin tí mo ti ṣe ó pọ̀. Èyí tí mo kọ yẹn ní Òbùsọ̀ ló wà. Tẹ́ bá dé ní Òbùsọ̀ náà, òun náà wà lórí Audiomack. So orin ń pọ̀ rẹpẹtẹ. Ibùsọ̀ rere ní kí n tẹ́rù mi sí, Béjìwá o, ibùsọ̀ rere ní kí n sẹ́rù mi sí. Gbogbo ogun tí ó bẹ̀rẹ̀ nítorí wa o, kó má padà wá borí wa o. Ibùsọ̀ rere ní kí n sẹ́rù mi sí, torí pé gbàrà tọ́lọ́ ń dáyé, gbàrà tọ́lọ́ ń dáyé, wọ́n ló láwọn èèyàn kan tọ́lọ́run bá kágbára lé ilé lọ́wọ́. Bóyá rọ́ ni bóòtọ́ ni, ìgbà yẹn mi gangan ohun ìdáyé. Ohun tí mo mọ̀ gbangba tó dé mi lójú Ni pé àkúnlẹ̀yàn làdáyébá, àdáyébá làdáyé rí, àdáyé rí làdáyé ṣe, ká má rí àti kárí níṣojú Ọlọ́run o ló ṣe máa ṣẹlẹ̀ o, ló dẹ̀ ṣe máa wá sópin. Ọlọ́run ò dá dáwà ṣòro, àwa gangan là ń gbógun tira wa. Ó dọwọ́ orí, ó dọwọ́ ẹlẹ́dàá mi, ó dẹ̀ dọwọ́ àkúnlẹ̀yàn òun. Mo ṣe ní ibùsọ̀ rere ní kí n sẹ́rù mi sí. So but first album mi mo kọ́kọ́ ṣe òní Talent Trester, bẹ́ẹ̀ mo ti kọ pé Kenny Entertainment Messiah, Mr Bejiwa, Bejiwa producer, mo ti gbére mi dòde, yes, ẹ mú jojo. Ẹni tá à ń wí ti dòde ò, Kenny Fresh, Bejiwa producer, mo ti gbére mi dé, ee, mo gbére mi dòde o, Bejiwa producer o, the music maker o. Tí n bá wá ń ṣeré mi, everybody bá mi mú jó mi, ẹ jó. So orin yẹn ó pọ̀, ẹ mọ̀, wọ́n máa pè yàn ní olú ọmọ tọ̀rọ̀ torin. Ẹ mọ̀, kì í ṣe nǹkan tó jẹ́ pé not be today, ó ti pẹ́ tá a ti wà lẹ́nu àdẹ̀ dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Ah, gbogbo àwọn orin mi, tẹ́ bá ti lọ sórí Audiomack àtàwọn audio digital platforms, ẹ máa rí bíi Kúnfáyà kún Ilé Olórogún. Tó bá sọ pé ilé olórogún ogun, àwa èèyàn lásọ̀ọ́dógún. Oníyàwó kan ṣoṣo ráyé wá, oníméjì ń palẹ̀ mọ́ láti rọ̀rùn, onímẹ́ta ní ká pàdé lóríta, onímẹ́rin ń fara wọn lọ́wọ́ kiri, onímárùn rọ̀kalẹ̀ bí ẹ̀fọ́ tẹ̀tẹ̀. Bílé bá dá dandan, ọ̀dẹ̀dẹ̀ àtò tọ́dẹ̀dẹ̀ bá tọrọ orílẹ̀-èdè àdá. Wọ́n bá sọ pé ilé olórogún ogun, àwa èèyàn asọ́ọ́dógún. Wọ́n bá sọ pé ilé olórogún ogun, àwa èèyàn asọ́ọ́dógún. Eléyìí tó jẹ́ tuntun tó wà ń tà ń sìn ní interpretation. You may take the right decision but fail. Kò túmọ̀ sí wípé failure ló jẹ́ ó láyé. Kí làwọn ayé máa sọ ló ń ṣọpọ̀ èèyàn. Kí làwọn ayé fẹ́ wí ló ń ṣe ẹ́. Ayé gangan gan ò dẹ̀ ráyé rárá, ayé bí sí. Àmọ́ tẹ́ bá ti tẹ Bejiwa producer lórí Audiomack, ó máa gbé gbogbo àwọn orin yẹn, ó máa gbé jáde wá fún yín. Tẹ́ bá dẹ̀ fẹ́ mọ nọ́mbà mi láti pè mí, láti béèrè àwọn ìbéèrè kan lórí àwọn nǹkan tí mo ti sọ sẹ́yìn àtàwọn nǹkan tó fẹ́ mọ̀ nípa orin mi àti bí gbogbo background mi, bá a ṣe bẹ̀rẹ̀, àwọn ẹ̀rọ ìbánisọ̀rọ̀ mi nìyẹn. Lè pè 08095160371, 08095160371. Ẹ tún lè pè 08086312189, 08086312189. Ẹ dẹ̀ tún lè pè 07030746340, 07030746340. So gbogbo àwọn nǹkan tí mo sọ fún yín nípa ọ̀rọ̀ live yẹn, ẹ jẹ́ ká tẹ̀lé, ẹ jẹ́ ká mú lò. Ṣé rí, ọ̀rọ̀ mi dàbí oògùn ìbò olómi ni o. Ṣe mo máa ń sọ fún mi, máa ní lówó kó oríṣẹ́ wò lẹ́sẹ̀kẹsẹ̀. Ó bá ti bọ́ ọ láàmú, ìwọ tẹra mọ́. Ṣùgbọ́n tí ò bá bọ́ ọ láàmú, yan nǹkan míì láàyò. Wàláì, àlàbáyé náà ni ó fọkọ̀ wọn lẹ́wọ̀n. Ẹkún fàyà kún àṣẹ Ọlọ́run ọba, kún fàyà kún àṣẹ Ọlọ́run ọba. Tó bá ti fi sọ̀rọ̀ ẹ̀dá, Ọlọ́run ọba ti dé nìyẹn. Àṣẹ Ọlọ́run ọba, ẹnikẹ́ni ò lè yí padà. Kún fàyà kún àṣẹ Ọlọ́run ọba.
Ọmọ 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 kékeré presenter oyíyá mẹ́lọ̀ kásínàtì elele babaláyé náà sí gẹ̀gẹ̀ skeledi skeledi gbangba àtàgbà tọmọdé kájọ máa gbẹ́tò yìí o.